This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.
Ká jíjọ lọ, ká jíjọ lọ, ibi ọlọ́mọ là ń rè.
Ká jíjọ lọ.
Bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún mi ibi tó gbé ti rọ́ máa fọ́jú. Ibi lọ wà sọ́kọ̀ gbọ́ ariwo ariwo ọmọ afọ́jú tó gbé sínú ilé.
Did you say Mr. V? Mm-hmm. The tall, dark, blind, guitarist guy?
I may be blind, but I'm not mad, okay?
I don't understand why you can't leave my girl alone. You blind pig!
Just stop it with this excuse. How do you want that girl to feel?
There's something about her that's very different.
I mean, if you want to cheat, at least have some taste. Have standards. A blind riffraff? Really?
This is Oh,
This is it. you are in my mind like this is it.
I'm tired of you having to push me around. Are you daft?
Call me daft?
Richard did this to you?
Richard did that?
Yes! The son is a monster.
Sorry.
Love, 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 play, love.
This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.
Kí ló ń ṣe níbí?
Èmi wá ló dé tó ṣe báyìí? Wò mí dáadáa, mo dá lọ́mọbìnrin.
Òun ló fẹ́ wá wò ó ṣe rẹ̀ wà tó.
Àìbínú, wọ́n jẹ́ ń bínú sí ọ.
Ta tó bẹ̀? Ta ló ń tàn?
Àbí kí ni àti ṣàlùwàlá ológbò yìí? Ṣé wọ́n mú àti kó ẹran gbé ni?
Wàhálà rẹ̀ ti wá pọ̀ tó.
Gbogbo ẹ̀yin ọlọ́jà, Àjàní ọlọ́kọ̀ ó sọ wípé òun lọ rìn àjò àlọ́ọ̀dẹ.
A dẹ̀ ti rí wípé nítorí ọmọbìnrin ẹlẹ́ran ara kan ni ó ṣe fi wá sílẹ̀.
Wọ́n fi ń bá nǹkan tó lápò. A fún alágbe ẹ̀ lówó tó tún yọjú wọnú ilé.
Àwọn òkú ni wọ́n yọjú sí lójú àlá.
Labalábá tó bá ti gbòlẹ̀kùn o, aṣọ rẹ̀ á fàya o. Labalábá tó bá ti gbòlẹ̀kùn o,
Oh, Ṣèyí, Ṣèyí fún mi.
aṣọ rẹ̀ á fàya.
Relax.
Wọ́n ti ń bá mi bẹ̀yìn bẹ̀yìn.
Relax, my guy. Relax, relax. Relax.
Wọ́n ń bẹ̀yìn.
Kate. Ọmọ mi dáadáa. Ó ṣèdí ẹ. Ó kúṣẹ́. Oh, ever disappoint mi rí. Mi lọ́mọ ọdẹ.
Kate. Kate.
Má get back sí ẹ. All right then.
Ó ti yé mi, Kate rí. Kate rí. Ah.
Honorable.
Ẹ ká sàṣà, ẹ ká rọ ma. Ẹ kọ́lẹ̀ sá, ẹ kọ́lẹ̀ mọ́, ẹ ká sàn mọ́, ẹ ká sàn sá, ẹ káàárọ̀ ma.
Honorable.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Kí ló dé tẹ́ ń gbọ̀n báyìí?
Ilé ìgbọ̀n.
Ṣé ojú àwa tẹ́ rí yìí, ṣé ó jọ pa wá bá yín jà?
Àwọn bá yín jà.
Mo ṣe rẹ́rìn máa.
So mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Yes, sir. Yes, ma.
Owó wa tẹ́ gbà lọ́wọ́ àwọn òyìnbó, òun la wá gbà. ASAP ni, ẹ má jẹ́ kó pẹ́.
Ẹ káàárọ̀ ma.
Honourable! Má waste time. Where is our money?
Òun náà ni mò ń ṣàlàyé ọ̀rọ̀ owó yín náà ni gbogbo wa. Òun náà ni mò ń ṣàlàyé Ṣàrí àwọn young young honourable báyìí, wọ́n ń fún wa lówó gidi.
Ṣàlàyé kí ẹ jọ. Will you shut up and answer the question? Níbo lówó wà?
Parọ́ fún yín àwọn àjọ. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹgbẹ́ ojú ẹ̀gbọ́n ilé òun jẹjẹ rí.
Wàá gbé mi. Wetin we dey drag sef? Ètò ọwọ́ ẹ̀ kò jẹ́ àgbé nǹkan tó máa gbé náà.
Ariwo owó ni gbogbo ayé ń pa. Ajé o, èmi pè ọ́ lónìí kó wá jẹ́ mi. Tó bá jẹ́ inú ihò ilẹ̀ ló wà, wá jẹ́ mi o. Ajé o.
Kéde máa wò, kéde máa wò máa wò.
Honourable, ṣó yẹ kẹ́ tún máa parọ́ fún ruwa yìí?
Parọ́ fún yín, ìyá mi.
Tí mo bá wá waste life yín, ẹ máa tún ní pé mo ṣe ká o.
Mummy mi, ẹ má ṣe bẹ́ẹ̀.
At your age.
Ẹ̀yin náà lè dìbò fún wa, ẹ̀yin náà lè gbé wa wọlé.
Kí wàá lóde tó wá fọwọ́ stress mi?
Mi wàhálà yín jáde, ẹ má sọ owó wa bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú, owó wa bẹ́ẹ̀ yẹn, owó yẹn mo bá.
Sọ̀rọ̀ máa fi bọ̀ fọ́ ẹ.
Yes, I waste now.
Ẹ má waste mi, ẹ má waste mi.
Àbọ̀ wá bá lọ́rẹ̀ẹ́. Guys, let's go.
Wọ́n ní kẹ́ let's go, ẹ jọ̀ọ́, ẹ má bínú ma, ẹ má bínú sọ, irọ́ irọ́, mi ò rọ́lọ́pàá rí láyé mi. Ẹ má bínú sá, ẹ ṣáà má yìnbọn, ẹ ṣáà má yẹ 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 ọ̀lẹ́ mọ́ ọ̀pọ̀lọpàá ọ̀pọ̀lọpàá dúró, o gbọ́dọ̀ pọ̀lọpàá ọ̀lẹ́ ẹgbẹ́ mi ọ̀.
Ayé tuntun, wọ́n lè pokùn mẹ́kọ̀ọ́ fún mi.
Honourable.
Yes, sir.
Báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Ẹ ṣe rí sà, kó tó di pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, bí mo ṣe kúrò ní house, mo kàn wọ́n pé ok, normal, kí wọ́n bì kan kí n tiẹ̀ dúró, torí ẹ̀ ní mi ṣe wá hòtẹ́ẹ̀ kan tó pariwo tó inú hòtẹ́ẹ̀ kan nínú igbó kan kékeré kan ni mo rọra wà bọ̀. Bóyá àwọn people yìí, bóyá wọ́n fò bọ́lẹ̀ látòkè ni mi mọ̀, bóyá gbẹnulẹ̀kùn wọlé ni mi mọ̀, bóyá gbójú window wọlé ni mi mọ̀. Mo kàn rí wọn bra nẹ́ẹ̀sì tó pariwo kí n gbowó jáde, kí n kówó wá, kí n kówó jáde, kí n kò sówó, kò sówó. Ìgbà tó kàn máa ṣe, wọ́n kàn sọ̀rọ̀ lọ bí ẹ̀mí ni sá. Bí mo ṣe jọ̀wọ́ owó fún wọn nìyẹn, wọ́n ti gbowó lọ sá.
Wọ́n ti gbowó lọ.
Wọ́n ti gbowó lọ sá.
Okay, Honourable.
Yes, sir.
How much is the money we are talking about here?
Ah! Ọ̀pọ̀ sà, huge amount of ₦10 million lówó tá a gbé lọ.
Honourable.
Yes, sir.
Ẹ listen síra yín. Nǹkan tí àwa fúnra wa ò ní lè ṣe, kí ló dé ta máa ń pọ̀yàn?
Mi ì kọ́ anybody ní kankan sà.
Ẹ̀yin lè bẹ̀rẹ̀ cashless policy. Ẹ lè gbé ₦10 million kiri cash.
Owó constituency ni, owó constituency ni, owó àwọn pensioners ni, owó àwọn pensioners ni. Mo kàn ti wò pé òkè gbogbo iṣẹ́ jẹ́ cash, wọ́n kàn máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́ máa sọ, ìwọ gbà envelope ní owó rẹ̀, ìwọ gbà envelope ní owó rẹ̀, ìwọ gbà envelope ní owó rẹ̀. A lè máa fún wọn cash bí tó fà á nìyẹn. Èmi kò like cash.
Now, àwọn tí wọ́n wá kí ṣe pensioner, wọ́n ti gba owó àwọn pensioner lọ.
Wọ́n gbà á.
Ok. Ǹjẹ́ ẹ lè dá ẹnikẹ́ni mọ̀ nínú wọn tẹ́ bá rí wọn?
Dáwọn ọmọ ké, ta ló lè gbéná wojú Ṣàngó tára ò ní padà nù? Mi ò lè wojú àwọn people yìí. Ibi iná yọ lójú wọn, ìkànfẹ́ lè máa yọná lẹ́nu, iná yọ gbogbo ẹ̀ṣẹ̀. Mi ò lè wojú wọn, mi ì dá wọn mọ̀. Owó ìbá mi sà, ẹ jọ.
I can relate because ẹkún tí ẹ̀ ń sun lórí owó ìjọba yìí ó pọ̀ gan.
Àánú ìjọba ló ń ṣe mí.
Mo rí bẹ́ẹ̀.
Àánú àwọn pensioners yẹn ló ń ṣe mí.
Wọ́n léèyàn, wọ́n dẹ̀ deserve owó wọn. I kept the money for them. Àwọn mo fẹ́ fún ẹlẹ́dàá wọn, ẹlẹ́dàá wọn wà kò sọ ní ẹlẹ́dàá wọn ò sí bí ìbọ̀, àwọn náà mo fẹ́ fún. Ṣàánú wọn, àánú ìjọba tó gbé owó yẹn fún mi, 10 million, òun ló ṣe mí.
Okay, honourable. We will do everything within our powers láti make sure wípé ọwọ́ tẹ àwọn people yẹn and owó yẹn dẹ̀ máa jáde.
Kókó nìyẹn. Owó yẹn gangan ni kókó. Owó ò bá máa tẹ̀ wọ́n, àbá máa rí wọn bọ̀, kárí owó ìjọba gbà padà lọ́wọ́ wọn.
Fúnjọba.
Kí n dẹ̀ bá wá, kí n máa wá bá ìjọba gbé padà. Ẹmọ̀pọ̀dọ̀ mi náà ti gbé owó ìjọba, máa bá ìjọba gbé padà, máa dé fún àwọn tó yẹ kí n fún.
Lówó wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gba owó ìjọba padà lọ́wọ́ wọn. Owó yẹn ṣe kókó.
Ẹ ti ń fi energy sí jù. A máa gbà, a máa gbà. Ẹ̀yẹn kan take care ara yín. We will do everything within our powers.
Owó yẹn ló máa jẹ́ ń take care. Owó yẹn ní mí nì púpọ̀.
Okay.
Ó lájẹ́ ń take care.
Yeah, no problem.
Ẹ jọ̀ọ́, ṣé mi lè take care báyìí? Owó yẹn ló máa mú mi take care. Owó yẹn ló lè mú mi take care. Ẹ ṣe nǹkan tẹ́ bá fẹ́ kí n take care, ẹ rí owó yẹn.
But ẹ fi sínú ọwọ́ yín.
Yes, sir.
Do not carry cash.
Last cash rèé. Lẹ́yìn cash eléyìí, mi ní kárí cash wọn tá yí àfi parẹ́. Ẹ jọ, a máa rí owó yẹn, ẹ jẹ́ ká rí. Ẹ ṣe gan ni, sir.
So ẹ take care ara yín.
Thank you, sir. Owó yẹn kàn rí gbà ní tán bá ti rí gbà, ṣòro yẹn ti tán. Bí mo ṣe wà yẹn, tójú tí yẹ lápárò fi ń rìnà anywhere tí bá ti lọ, màá wájú, màá máa yọ ẹ̀yìn ni. Owó yẹn gbọ́dọ̀ pè, owó yẹn gbọ́dọ̀ pè. Máa wà vigilant, very vigilant. Wọ́n á gba owó yẹn, àwọn olè yẹn á mọ̀ pé àwọn gbowó lọ́wọ́ èèyàn. Ìlú yìí máa gbóná mọ́ wọn, pìtìpìtì ayé máa bá wọn. Yé yé, ẹ káàsán ma, ẹ káàsán ma, ẹ kálẹ́ ma.
Honourable.
Ẹ kúrò lè ma, ẹ káàárọ̀ ma.
Ìwọ, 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 a gba 5 million lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ lọ report wípé ₦10 million la gbà lọ́wọ́ ẹ̀.
Yé yé, agent to agent, agent to agent, ẹ bá ṣe tún wà mẹ́rin náà ní báwo lè tún ṣe mọ̀.
Honourable, wọ́n lẹ́ni tó bá parọ́ máa ṣe kí ni?
Ah, ajalè.
Ó lè ní.
Ah, yé yé, mi ẹ̀yin.
Sórí.
Ẹ̀yin lẹ gbé mi lówó, èmi kọ́ mo gbé yín lówó.
Ókè, èmi ló lè.
Ah, ó lè ké.
No, kúkú sọ pé mi ló lè.
Láyé, ẹ jalè rí.
Láàárín èmi àti ẹ, olè ní mí.
Ẹ jalè rí, ẹ dẹ̀ ní jalè lágbára Ọlọ́run. Ọmọ yìí ò ní jalè, ilé yìí ò ní jalè, iṣẹ́ yìí ò ní jalè, ẹ ní jalè.
Shut up! Mo kọ́kọ́ ní kí n dáríjì ẹ tẹ́lẹ̀ ni. Bọ̀ pẹ̀lú nǹkan tó wá ṣe yìí o, fúnra lára mi ni màá dá sí
Ẹ má ṣe rí ẹjọ́ torí Ọlọ́run. Yé, ẹ káàsán, ẹjọ́ ń dá mi. Yé yé yé.
Bastard.
Ó bẹ̀rẹ̀ ni ó bẹ̀rẹ̀ ayé. Ayé tótó, wọ́n lè pokùn mẹ́kọ̀ọ́ fún ni mo.
Olóbìrí.
Ó bàbá mi.
Ọmọ dáadáa, dákun, bó tiẹ̀ ní o ṣe sọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n gbéná wojú rẹ̀ ń jọ sí wọn, bó o lọ ṣe sọ̀rọ̀ wọn, só o ti dáríjì wọn, ti tú wọn lẹ̀?
Dáríjì ta ni? Wọ́n sì ń bẹ́ mi tí mo dè wọ́n mú. Mo fẹ́ kàn jìyà díẹ̀ sí i.
Ọ̀dájú ni ọ́ o. Ọjọ́ mi bá ẹni abálájọ jíjù lájú èyí ò ní pé wọ́n sì wà ń bi inú igbó tí wọ́n ti ń wá tí ọ̀sọ́nù káàkiri.
Wọ́n ń jayé ń bẹ́.
Ẹ àmọ́ ìwọ̀n lèèyàn bínú mọ́ ọgbọ́. Mo bẹ̀ ọ́, mo fi òòṣà aládò bẹ̀ ọ́, dáríjì wọn kò sún wọn lẹ̀.
Bàbá mi, ojú àánú yín ti pọ̀ jù.
Ìwọ̀n tá à ń ṣe náà wọ́n là lójú àánú náà ni.
Kí ló táwọn náà ṣe fọwọ́ bí ọwọ́ gbé?
Ẹ má bínú, mo fòòṣà aládò bẹ̀ ọ́, tú wọn lẹ̀. Ó ti jẹ́ wọn mọ̀ wípé nu lé ní jábí ọ̀dẹ̀ ọ̀kàrẹ̀ yọ yìí ọ.
Ń lọ sí ní tí n bá ti ṣe tán.
Ọ̀kàrẹ̀ ẹ̀ ń tà ń wínú àwọn náà ọmọ tágbọ́ ẹ̀mí tágbára wọn ò tó, wọ́n máa fi gọ̀gọ̀ fà báyìí. Ọlọ́pàá Ọlọ́pàá lójú ológun.
Ọlá yín náà jẹ́ o.
Ọlá òòṣà aládùn ni.
Ọlá yín ni o.
Ọlá òòṣà aládùn ni. Ọgbọ́n yọ yọ sí wọn lẹ̀.
Ibo lẹ bá investigation yẹn dé?
Sir, wọ́n jẹ́ kó yé wa pé àwọn mẹ́ta ni wọ́n, ọkùnrin méjì, obìnrin kan. Àmọ́ nǹkan tó kọ̀ yà wá lẹ́nu ni pé CCTV wọn, a ní àǹfààní láti rí ojú wọn rárá.
Ẹ rí ojú àwọn mẹ́tẹ̀ẹ̀ta nínú CCTV footage?
Yes, sir.
Honestly, sir, we were confused. We couldn't find anything on the CCTV. Ó blank ni totally.
Ẹ rí ojú wọn?
A rí anything, gbogbo ẹ̀ ló blank.
Ìyẹn túmọ̀ sí wípé a ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe.
That's true.
Nítorí pé tá a bá múra, àwọn ará ìlú wọn ò ní nígbàgbọ́ mọ́ nínú ìgbìyànjú wa. Wọn ò ní nígbàgbọ́ mọ́ lórí wa nípa èrò wa láti gbógun ti ìwà ọ̀daràn. At this point, we must intensify effort to make sure we apprehend them.
Exactly.
Lóòótọ́, bẹ́ẹ̀ náà lọ́dẹ̀ tó sọ fún wa wípé wọ́n pa èèyàn méjì ní ọjọ́ yẹn, gateman kan àti ara lọ́jà wọn kan.
That's what I'm saying. That's what I'm saying. If we have to restore the confidence of the masses in the Nigerian police force, that means we have to double up our effort.
Exactly, sir.
Am I communicating?
Yeah.
Yes, sir.
Please dispatch.
Ó jọ máa jẹ́ ní wọ́n náà kú sọ́nà bí èéfín ni ẹ̀. Máa jẹ́ yín máa kú sọ́nà bí èéfín.
Ọ̀gá ìdí mímú máìkì sùn.
Kálọ̀ kálọ̀ kálọ̀. Ìyẹn máa ṣá kínní.
Akin nínú gbòòwò. Nínú gbòòwò.
Ìṣòro ìtọ́ jẹ ni. Máa jẹ lọ tọ́nà tọ́nà.
Kí ni òkòrò?
Àkọ́kọ́. Dúró dúró dúró. Yeah. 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 Ah. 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 Ah.
Ó ti rẹ̀ mí o. Gbogbo ẹ̀ ló dúdú lọ yìí.
Ah. Kálọ̀. Ah. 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 Yeah. Yeah. Ah. Àná ma tún ṣubú mọ́ ṣubú ń dẹ.
Ó ti rẹ̀.
Tọ́jẹ́ rẹ̀ ké. Tọ́jẹ́ rẹ̀ ké.
Ó ti.
Tọ́jẹ́ rẹ̀ ké.
Ó ti rẹ̀.
Kò sómi. Nga. Nga ọ̀tọ̀.
Ó ti rẹ̀.
Ọ̀rẹ́ ìlú.
Ó ti rẹ̀.
Nga olómi. Gbà anumjọ. Ah! Ọlọ́gùn. Wọn náà tún wá kú sọ́nà bí èéfín ni. Obìnrin wa láàárín mọ́. Gbà. Gbà. Owó lómi wẹ̀. Pẹ̀lú olómi. Ah! Ah! Gbẹ̀yìn. Gbẹ̀yìn. Jẹ́ o, ìtànjẹ́lẹ̀ àjò ní àyọ̀ jẹ́ dídé dídé.
Ṣé mi ní kú bá?
Àwọn ọ̀rẹ́ kú ẹlẹ́kùnṣe báwo ni mo fẹ́ jábọ̀ lé báwo ni nǹkan statement yẹn méjì papọ̀ tí mo gẹ́ tí mo ní right standard six mo fi di ọlọ́pàá. Why am I crying? Ah! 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 Irọ́! Ah! Ah! Mama kú sọ́nà bí èmi. Ah! Yàmà lọ, ànípẹ́ rí, ànípẹ́ kẹ́yìn, ká lọ.
Ṣọlá.
Sir.
Níbi tí ọ̀rọ̀ case yẹn dé dúró báyìí, ó ti dé level wípé you have to go extra length.
Extra length?
Yes.
Extra length?
Yes. You have to remove your uniform.
Are you saying I should remove my uniform?
Yes. Remove your face. Remove your person. Remove your status. Become a new person. No one should recognize you.
You mean like an undercover?
More than that.
Labalábá tó bá dìgbò lẹ́gùn o, aṣọ rẹ̀ á fàya. Ó fi kú ṣeré.
Níbo ni àbá wà? Irú ayé wo làbá máa gbé tí kò bá sí tiyín, bàbá?
Èmi kọ́ ló yẹ kẹ́ ẹ dúpẹ́ fún un. Gbogbo orú àwọn ọpẹ́ tẹ̀ ń dá fún mi, èmi kí mo ní. Òòṣà aládò ló ní. Òòṣà aládò ni kẹ́ ẹ máa dúpẹ́ fún.
Ẹ wo, síbẹ̀síbẹ̀ bàbá, ẹ̀yin ò mọ ipa tẹ́ kó láyé wa ni. Gẹ́gẹ́ bá a ṣe ṣàdéhùn gbà ẹ pé tẹ́ bá lè yọ wá kúrò ní ìyà tí òṣì tó bá wa múlẹ̀, pa máa ṣe ohun mèremère fún yín. Àdéhùn wa ọjọ́ kìíní àná òun la mú ṣẹ báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá. Ṣe ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ó wà níwájú tayín, kò tún wá tọ́ síbẹ̀ o.
Tí ẹ rọ̀bà.
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ẹ sọ fáwa yìí, agbára wa ti ká láti ṣe fún Bá a sì ṣe ká tó kúrò níbí báyìí.
Gidi.
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ po.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èmi ò gba nǹkan kan lọ́wọ́ yín. Ẹ ń gbọ́ jẹ́ pé òòṣà aládò tó fèmí lágbára tèmi ń lò, mo ti bá dá májẹ̀mú pé gbogbo ẹnikẹ́ni tí mo bá ń ṣe dáadáa fún wọn ò ní gbẹ̀jẹ̀ lọ ẹ̀. Toró nǹkan agbára tó fún mi kò gbẹ̀jẹ̀ lọ́ọ̀ mi. N tí mo kàn fẹ́ béèrè lọ yín mọ̀ bẹ́ẹ̀ lè ṣe ni.
Bàbá, ẹ sọ, àwa ṣetán láti ṣe fún yín sìn sìn báyìí.
Ṣé ẹ lè bá mi rí àpò pákó?
Àpò pákó.
Pákó. Iyò tí wọ́n máa ń rùn.
Pákó.
Ẹ dúró, kò yé mi o.
Àpò.
Ó wà tó jẹ́ pé nǹkan tẹ́ béèrè fún nìyẹn ládùn nǹkan tó wà ní ayé yìí.
Ẹni tó ní máa tó dọ̀gán kò gbọ́dọ̀ rún pákó àpò kan.
Tí yín ti jẹ́ gbẹ ló ṣe ń jẹ gbẹ ló ṣe ebé mi mo ní pákó ni mo fẹ́.
Ẹ bàbá, ṣé ẹ ń bínú sí wa ni àbí ẹ ti gbàgbé oore tẹ́ ẹ ṣe wá ni? Ṣé rí i, bóyá ẹ understand nǹkan tá à ń sọ. Tó bá jẹ́ pé lè lẹ́fẹ̀ẹ́, agbára wa ti ká níbi tá a bá dé. Dápélẹ̀ lẹ́fẹ̀ẹ́ àti ṣetán tá a ṣe fún yín báyìí báyìí, bọ́ ó ṣe wá jẹ́ pákó.
Ẹ wò ó, èyí tí mo fẹ́ nù bẹ́ẹ̀ bá lè ṣe. Torí abẹ́rò bí ojú lásán ni pákó tí olóbìnrin rùn ni. Níjọ́ pákó rẹ̀ báyìí lè tán, ọjọ́ náà ti ń tán. Tí yín ta mọ́lẹ̀ bí ẹ̀gbẹ́ sùn.
Irọ́, irọ́, irọ́ bàbá, ẹ má jẹ́ kó ta kó tètè yé wa ni. Bóyá kẹ́ júwe bí ìsọ pákó, as in company tó ń ta pákó, gbogbo company pátá la máa rà. Ẹ jọ.
Tí yín ni kẹ́ ẹ wá pákó kan. Ẹ tiẹ̀ ní kí n ṣe fún kọ́ máa rùn.
Ẹ dá mi.
Ṣe má ṣe dá mi, ọjà àwọn àbókí. Ẹ wo olóbìrì àrùn pákó alóhùn òrùn mọ́.
Ọlọ́run.
Ara pákó.
Ẹ káre.
Adétán káṣà ti gbé pákó.
Pákó ni mo fẹ́.
Ṣe ìbílẹ̀ tabari dóngóyàrò.
Ẹ bá ti débẹ̀ tẹ́ ẹ bá ti ní pákó.
Pákó. Pákó.
Guys, movement, let's go.
Pákó.
Afárá! Níbikíbi tẹ́ ẹ bá wà kẹ́ ẹ dúró. Ẹ̀yin ọlọ́pàá sọnù. Tí ẹ bá ṣe bàbá mi tó bá yín bẹ̀bẹ̀, ó yẹ kí n pa yín dànù. Àmọ́ bàbá jẹ̀kọ̀, àdáríjẹwé ni. Mo dáríjì yín lónìí. Olùmọ̀nà! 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 Kó wá fi yín mọ̀nà lónìí.
Ó ti rẹ̀ mí. Bẹ́ẹ̀ ṣọ́pọ̀ ti rẹ̀ yìí náà. Ẹ wo ọ̀nà tá a máa gbà jáde báyìí, òun ló kù o. Wọ́n máa ká kú sọ́nà bí èéfín o.
Àní kú sọ́nà bí èéfín.
Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yìí nísìn, ẹ̀yin ẹ̀dá gbogbo
Àní ọmọ sọ pé owó ẹnìkan ló wà mọ́. Tá a bá ṣe rere ní ẹ dákun, iṣẹ́ sọ pé mi ni nígbà tí tí ń ṣèdàkejì nísìnyí, a máa rún mọ́ra ni. Abẹ́rẹ́ bó bá dé àjọ ṣe ibú ni, eré bá tún àjọ kó rere mọ́ra ni.
Tó bá yẹ pé mo mọ̀ ni àbí mo ti rí nínú àlá mi ni, mi màá ní tẹ̀lé yín.
Pé kí ni?
Mi ní tẹ̀lé wa sórí burúkú sínú igbó ni.
Èyí tá a ṣe yìí á tiẹ̀ ṣe rere padà.
Mọ́tò. Ọ̀nà.
Labalábá tó bá dìgbò lẹ́gùn o, aṣọ rẹ̀ á fàya. Ó fi kú ṣeré, ó fi kú ṣeré. Labalábá tó bá dìgbò lẹ́gùn o, aṣọ rẹ̀ á fàya. Ó bẹ̀rẹ̀ ni ó bẹ̀rẹ̀ ayé. Ayé tótó, wọ́n lè pokùn mẹ́kọ̀ọ́ fún ni mo yẹ. Ènìyàn burú.
Mo feel at home, àbí? Bàbá ẹ ló ra chair ẹ síbẹ̀ tó fi sitting. Jọ, nínú orí ẹ àti headphone tó gbé sọ́rùn, èwo ló tóbi jù? Yọ dànù. Because o stupid. Mo fún ẹ ní tracker. Kò set tracker kalẹ̀ fi trace man yẹn. O dẹ̀ mú tracker, ó pàdánù. No, ó ya wèrè gan o. Like, tracker táwa fẹ́ fi gbé jọ́ jáde, ó dẹ̀ pa. Why?
Ẹ̀gbọ́n, kò rí bẹ́ẹ̀.
Tó bá tún pè mí lẹ́gbọ̀n, máa ju fóònù lẹ́wà, máa ring kiri.
Aláyé, kò rí bẹ́ẹ̀.
Tó bá tún pè mí lálàyé, máa rún ẹ lọ sọ́run. Bóyá kó lọ kú dànù. Torí inú ẹ̀ ń bí mi.
Mi ìfẹ́ yẹ kọ́ká fóònù náà ni mo ṣe ń ṣe nǹkan tí mo ṣe yìí ni mo fi pa. Ẹ̀gbọ́n, kò ṣe bẹ́ẹ̀, mi náà lè dédé jojú yín bẹ́ẹ̀ yẹn.
Kí ló mean? O dẹ̀ ní rí protection. Ìwọ mú tracker afẹ́ fi track, afẹ́ fi gbé jọ jáde, o pàdánù rẹ̀ sọ, ó já wèrè ni.
Hey, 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 listen. Ṣe calm. Nípa àwọn boys wọ́n yìí wà under training. Now you, listen. I'm a funny next assignment. Tó bá dẹ̀ mess it up, you will be a gunner. You will be a gunner tó bá mess it up.
Mi ò lè fuck yín up.
Tó bá mess it up, You'll be a gunner.
Mi ò lè mess yín up. Ìyẹn sure, mi ò lè mess you up this time around.
Alright. So màá forward picture àti map. Ṣó ti yé ẹ?
Ẹ̀gbọ́n Dami, ẹ̀gbọ́n Ṣèyí, ẹ wo ìta sọdún, owó gbogbo ní kókó. Ẹ̀ẹ̀mejì tẹ́ ṣòwò sí mi, receipt mo rí, owó jókòó sí account.
Owó ni ò sí lówó tẹ̀mí sẹ́ǹsì ẹ̀. O ní kò sí tó bá rí ọ̀gbẹ́ni wa tó pè ò bá pè wá dẹ̀ change. Tí GTA ò bá jí wá wá bóyá máa jí. Tí kúdà náà bá dẹ̀ da wá dẹ̀ wá nǹkan mi ṣe ó yá lówó tí mo send sí ẹ. Ṣe receipt ẹ kọ́ rèé.
Ẹ lè ṣe kó wọlé bọ̀, kó wọ ọ̀dọ̀ tèmi, kò jókòó, mi lè fún yín lófo.
Wọ́n reverse ẹ̀.
Mi lè fún yín lófo sẹ́ ẹ wò.
Aládùn, kí ló dé tó ń sorí kankan sẹ́lẹ̀dá rẹ̀? Má fi dúdú pé funfun mọ́. Rántí pé ogun tó gbélé ayé ṣe, ò ń bọ̀ wá jábọ̀ rẹ̀ lóde ọ̀run o.
Irú èrò burúkú wo ni sọ sí mi lọ́kàn báyìí? Àbí irú ìṣẹ̀dá wo ni bá mi sọ̀rọ̀ yìí? Wọ́n àjábọ̀ lọ́rùn. Wọ́n ti dọ́run rí ni. Ọmọ tí wọ́n ṣe lọ́run ni.
Jẹ́jẹ́ mi mo jókòó. Èèyàn mélòó máa pọ̀ ọmọ ẹ̀? Àbí béèyàn bá ní yọ́ bàyá mi, màá lọ́kọ̀ ní ọ̀pá lówó ẹ̀ tìrantìran. Ṣé ó gbogbo burú ni? Èèyàn wò sùsùn, ó ṣèèṣì sọ mí lóko, mo sọ ní ògúnlùtú látàrí ọ̀tàbára lé ọ̀tàbára oko wọn. Kí n tèmi? Béèyàn bá sì wò mí láwòjù, máa pé kójú ọfọmọ lágbárí. Béèyàn bá sẹ̀mí ń báyàn jà, kí náà bàbá kékeré gbá ńlá sí. Béèyàn bá yín lé kan náà, ń ó bù ládàá láwùjẹ. Kí ni tó lé ń bẹ̀? Bẹ́yìn lẹ̀ ní dọ́dọ̀ mi mọ́. Èmi aládùn. Irọ́, irọ́. Ìṣẹ̀dá burúkú ní sọ̀rọ̀ ẹ̀. Mọ èrò burúkú ọmọ sọ sí lọ́kàn mọ́ o. Èrò burúkú lèrò rẹ o. Ọ̀ọ́dọ́rùn rí ọmọ bí wọ́n ṣe ń ṣe lọ́rùn. Gbogbo tí wọ́n bá jẹ, bí wọ́n bá ń jẹ ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ lọ́rùn, kémi náà máa jẹ. Bí wọ́n dàgùtàn jẹmọ̀jẹmọ̀ kájọ jẹmọ̀. Gbogbo tí wọ́n bá jẹ lọ́rùn lájọ jẹ. Ọ̀dà kí n pé èèyàn tiẹ̀ wá ṣàìdá fún mi, ṣé kí n fọ́ra lórí ni? Kí n dọ́rùn tán, Olódùmarè pé mo ti fi gbogbo yín lẹ̀ ohun tẹ́ ẹ gbáyé sí ẹ ti ṣe lásìkò. Ẹ ṣọ́ra yín ni ẹ mọ́ dọ̀dọ̀ mi o.
Labalábá tó bá dìgbò lẹ́gùn o, aṣọ rẹ̀ á fàya. Ó fi kú ṣeré, ó fi kú ṣeré. Labalábá tó bá dìgbò lẹ́gùn o, aṣọ rẹ̀ á fàya. Ó bẹ̀rẹ̀ ni ó bẹ̀rẹ̀ ayé. Ayé tótó, wọ́n lè pokùn mẹ́kọ̀ọ́ fún ni mo yẹ. Ènìyàn burú, wọ́n lè pàṣẹ fún ni jẹ́. Ó labalábá tó bá dìgbò lẹ́gùn aṣọ rẹ̀ á fàya.
Tá síbẹ̀, tá síbẹ̀, tá síbẹ̀.
Labalábá tó bá
Tá síbẹ̀, tá síbẹ̀ náà, tá síbẹ̀.
Aṣọ rẹ̀ á fàya.
Òjò yẹn tún ti pọ̀jù, òjò yẹn pọ̀, ó ti pọ̀jù, ó ti pọ̀jù. Àbí wọ́n kan ni, ó ti pọ̀jù. Tá.
Èmi ló dé tó yẹsẹ̀? Kí ló dé tó kúrò lórí ìlànà tí mo fẹsẹ̀ lé? Èsì ọ́ tó mú kànmọ́kàn. Èmi èsì àwo jẹgúdújẹrá o. Èmi èsì ṣe àwo tí í jẹ ìwọ̀ tí í jẹ wọ. Kí ló dé tó fẹ́ kó bá mi ná?
Dádì mi, ọ̀rọ̀ yín yóò tí ì yé mi.
Ọ̀rọ̀ mi ò yí ọ, kó lè yí ọ, kó lè yí ọ. Mo lémi èsì àwo káwo. Ńbo ló ti rówó? Wọ́n ní ẹrójú olè ẹ̀ mú ọmọ yẹn ṣàgbàfọ̀ nkaṣọ wálé, ẹrójú olè ẹ̀ mú. Ń gbò lọ́lọ́ náà, ń gbò lóde tó ti à ń kó owó òbítíbitì, tó ti ń rọkọ̀, tó ti ń ra ẹṣin, tó ti ń ra gbogbo ẹ̀ wá pé ọkọ̀ wá nǹkan wá. Èmi ò gbà.
Dádì mi, ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi.
N ò fẹ́.
Ṣe rí, dádì mi, ẹ má jẹ́ ká kú sínú ìyà yìí. Ẹ wo àtọdún tá a ti ń jìyà bọ̀, Ọlọ́run tún wá jàjà lànà fún mi.
Èmi ò jìyà o. Ìwọ lọ́jọ́ bẹ́ẹ̀ lójú, èmi ò jìyà. Kí lẹgbẹ́ ń ṣe tí n tí ì bá wọn ṣe? Kí ló fún ọ lámì ìdánilójú pé ìtún ní ṣeun tó jù bẹ́ẹ̀ lọ tí n bá wà lórí òótọ́? Wọ́n ní ètò dọ́jà ó kùtà, èké dọ́jà ó pawó pawó. Ńbo ló ti bẹ̀rẹ̀ èké tó ti rówó tó kójọ tó kó wálé? Ọkọ̀ tó gbé wa wọ̀n fẹ́, gbogbo owó tó kó wa wọ̀n fẹ́, gbogbo ẹrù tó kó wa dà padà síbi ọba ti kó wa. Èmi è ṣàwo jẹgúrújẹra, wọn ò ní jẹ́wọ́. Mọ́ sì jẹ́ n bínú sí ọ. Tí n bá bínú sí ọ, gbogbo òòṣà tí ń bẹnu lẹ́yìn ní ó bínú sí ọ.
Ẹ ọ̀dà, ẹ wá mọ́, ẹ má bínú dádì mi. Ṣé ẹ rí ìgbésẹ̀ tèmi gbé yìí, èmi ti gbé ná.
Ọgọ̀sí rẹ láti sọ bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ má bínú.
Ọgọ̀sí rẹ, òṣàgbèmí, ọgọ̀sí rẹ láti sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tí ń gúnyán fún ọ tí wọ́n ń pètè ọbẹ̀ òṣòro, tí n bá bínú, gbogbo ilẹ̀ ní sàǹdì wọ́n sàn yín di.
Dádì mi, mi kì í ṣe òòṣà gbé mi.
Òṣàgbèmí ni ọ.
Gbé mi lórúkọ mi.
N tó gbé ọ̀run yọ jọ̀ mọ́lẹ̀.
Dádì mi, gbé mi lórúkọ mi.
Ìgékùgbé tó gbé ọ̀run yọ jọ̀, òṣàgbèmí ni ọ.
A ní gbé mi lórúkọ mi. Mo ní kẹ́ má pè mí lóṣà gbé mi mọ́.
Òṣàgbèmí ni ọ. Mo lọ́ṣàgbèmí ni ọ.
Gbé mi lórúkọ.
Òṣàgbèmí ni ọ. Òṣàgbèmí ni ọ.
Ṣé.
N ta máa wíre o.
One banana.
A ní kí wọ́n rọ́ gbogbo ìdánù. Àbí àwọn ẹlẹ́dẹ̀ tá à ń sìn ní àyín náà ní ìsìn.
Kò sóúnjẹ lọ́dọ̀ wọn. Bí mo bá sì pariwo, ọmọ ẹ̀ ó rò bóyá pé wọn ò fẹ́ràn òun ni. Kí wọ́n fi ọkọ́, kí wọ́n èrò kó gbogbo koríko tó ti gbẹ kúrò láàárín.
Lẹ́ o, ọ̀rẹ́ wa.
Bó ní ẹ ṣe ń ṣe báyìí?
Ọ̀rẹ́ wa.
Ah, bàbá wo?
Ṣàlàáfíà ni.
Àdúpẹ́ o.
Ẹ dúpẹ́ náà ni. Mo wá kí ọ lọ ni. N ò lù ọ́ o, farabalẹ̀, n ò lù ọ́ o. Mo wá kí ọ lọ ni, èyí tí mo wá yìí, mo wá kí ọ lọ ni.
Fèmí.
Bẹ́ẹ̀ ni.
Kí ló
Ṣé mo ránṣẹ́ ni? Àbí mo ní wọn ò lè dọ́mọ mi tọ́? Àbí wọn ò lè dá tọ́jú? Tó wá ń lọ mú àwọn ọmọ tó ń ṣe oògùn kóògùn fún wọn, tí wọ́n fi ń ṣiṣẹ́ kíṣẹ́, tí wọ́n fi ń ba ayé jẹ́ káàkiri.
Ẹ ṣé mo wá nú ọ̀dẹ̀ rẹ wá mọ́mọ́ rẹ ni?
Wọn ò bí yàrá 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 tẹ́ ẹ̀ẹ́dẹ́gbèje yàrá yà rẹ kọ́ wẹ́ẹ̀dẹ̀ mi wá wọ́n.
Ìwọ.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Èmi.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ọ̀lànà pé ìyá mi.
Ọ̀rọ̀ rẹ tí ọjọ́ ìyá rẹ kọ̀la. Jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dúró, ṣé àwọn ọ̀sẹ̀ pé oògùn kéékèèké tó ń ṣeun iná ní ní ọlá báyìí? Ah, ó ti dáa, ó ti sọ̀rọ̀ sẹ́ni tí ó pa ọ́. Èmi ni wọ́n rẹ yín ẹ, ó ti tán. Sọ wá rí àwọn ọmọ òun, gbogbo ẹrù tí wọ́n náà níhàn ni wọ́n kó, èyí ni wọ́n kó gbogbo ẹrù ẹ̀. Ah, ó ṣe ilé adìẹ dẹ̀tùnù lẹ́sẹ̀ ògbèjì ni. Tọ́ ọ bá dúró tí mo nà ọ́ lóòka tó kú sí àyìn, wọ́n jù ọ́ sínú agbo ẹlẹ́dẹ̀ ni wọ́n sì jòkó ẹ̀. Kí ni sọkùnrin yìí? Gbogbo ká máa ṣe òǹkà àtajà nkankan, àwọn oògùn tí wọ́n fi mọ̀ ọmọ kéékèèké ládùúgbò iná ní jọ lójú tó fi ń pera rẹ̀ babaláwo. Ó ti dá, ó ti dá, ó ti mọ tí wọ́n ṣe fún ọ. Máa so, máa so nítorí tí ẹ̀rí tó jẹyọ tó fi wá bá mi ń so.
Labalábá tó bá dìgbò lẹ́gùn o, aṣọ rẹ̀ á fàya. Ó fi kú ṣeré, ó fi kú ṣeré. Labalábá tó bá dìgbò lẹ́gùn o, aṣọ rẹ̀ á fàya. Ó bẹ̀rẹ̀ ni ó bẹ̀rẹ̀ ayé, ayé tuntun.
Madam, you have a wonderful place here.
Thank you, thank you very much. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́, madam.
Yes, sir.
Ah, ṣé ẹ bínú pé I disturb yín lẹ́nu iṣẹ́?
At all, at all.
Because àwọn náà mọ̀ pé máa ń busy gan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣẹ́ mọ̀ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá kò lè ṣe kó má rí bẹ́ẹ̀.
Mo understand. Kò sí wàhálà. Anytime tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ need attention mi, you are all welcome.
Oh, that's great.
You're welcome, sir. Ẹ ṣé.
So, madam, a ti rí pé ẹ busy náà, you understand? So, pẹ̀lú gbogbo activities tó ń ṣẹlẹ̀ nínú bẹ́ẹ̀, we know you're a very busy woman. So you can go back to your work.
Oh, wow. Thank you very much.
Mama rí yín.
Ẹ ṣé gan, mo
All right, you take care.
Thanks for having us.
All right.
Labalábá tó bá dìgbò lẹ́gùn o, aṣọ rẹ̀ á fàya. Ó fi kú ṣeré, ó fi kú ṣeré. Labalábá tó bá dìgbò lẹ́gùn o, aṣọ rẹ̀ á fàya. Ó bẹ̀rẹ̀ ni ó.
Bàbá mi, mo fẹ́ lè kó. Ó rú olúwa yìí, ó ti ń mú mi. Mo fẹ́ nà yẹ lọ.
Ǹjẹ́ ló ti ń ròyìn? Ó rè kó. Ooru ìlú bí abíọ́sí mú ọ. Ọmọ àlè, ọ dàbù ẹnu kalẹ̀ bí ìjà mọ̀lẹ́bí. Ó rè kó. Ọ lè kó kankan. Ń gbọ́ àwọ̀ bá rè kó. Eléwo ni kò máa nawọ́ sí òòṣà aládò?
Bẹ́yìn náà wà nílé. Nǹkan tó bá ti wù yín kẹ́ fún wọn.
Yọba yàrá yà ẹ.
Ìránṣẹ́ kan mọ́jú ìránṣẹ́ kan lọ́wọ́ ni. Èmi ò lè kó o.
Wọn àbí ọdá kó rè kó.
Bàbá mi ń lè kó. Àwọn alálẹ̀ ń gbọ́ ń lè kó.
Tọ́ ọ bá lu èkó ọ làṣídẹ́ǹtì, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ń sì dọ̀fẹ́.
Ìwọ ìwọ́n ti ba tiẹ̀ jẹ́ o tó lọ. Gbogbo tí ń jẹ́ lára rẹ̀, wọ́n ti ba gbogbo ẹ̀, wọ́n tú ọ báyìí ni gbogbo ìyí ara rẹ̀ wọ́n tú dànù.
Bàbá mi, ẹ lókè méjì lẹ́yìn ọ̀run, ń lè kó.
Ṣé n tó jí ọmọ yọnu tí wọ́n bá ti bí ọ̀dà lọ? Èyíkéyìí ọkọ̀ tó o bá wọ̀, ẹ́ńjìnì rẹ̀ ọmọ nọ́ọ̀kì. Bọ́sọ̀ ọkọ̀ mẹ́sàn-án lọ́wọ́ lóòjọ́, ẹ́ńjìnì rẹ̀ ọmọ nọ́ọ̀kì ni.
Kó àwọn mọ́tò wojú ẹ dáadáa o. Èyíkéyìí ọkọ̀ tó bá wọ̀ yọ nọ́ọ̀kì mi, mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tó o bá sì dàbí ọgbọ́n, tó o bá wọ ìlú Èkó, èmi fúnra mi àyín ni wọ́n ti ṣépè tí wọ́n da gbogbo Èkó rú. Ńgbà ń bá díjà òkun àti ọ̀sálẹ̀, omi ò gbé gbogbo wọn lómi, mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Mi ò lè kó.
Yàrá mo mi jẹ́rìí ọlọ́kọ̀ wọn jẹ́ gbé ọkọ̀ tó bá wọ nọ́ọ̀kì, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Mi ò lè kó, ń lè kó, ń lọ.
Lódidi ọjọ́ 5 lónìí, o gbọ́dọ̀ kúrò ní ọ̀dẹ̀ yìí. Ọ̀rẹ́ kankan ò gbọ́dọ̀ wọ wá ìwó rèkó. Wọn bí ọ̀rẹ́ tó o bá wo Èkó láìsẹ pé mo mọ̀ sí, wọn ó tu gbogbo ìlú Èkó. Wọn sọ pé òkun ọ̀ya ọ̀sà wọn, àwọn méjèèjì ọmọ bínú wọn mọ̀ fa ẹlòmíì ò sùn lórí bẹ́ẹ̀dì ẹ̀ báyìí, inú òkun yóò bá rẹ̀ jọ́ kejì bí wọn bá bí ọ̀dà rẹ̀ kó.
Mo lépo ni wọ́n fún èṣù, ó lóun ò fẹ́ṣù lépo, ó ládìí ni kí n fún ọ. Mo ní èṣù ń bẹ lórí ìta tí ń ṣayé, ẹni fara tèṣù yóò rí bá ti ṣe yọ̀rọ̀ náà gbégbà. Ó lóun ọ̀fẹ́ rí bá ti ṣe, òun ọ̀fẹ́ rọ́nà gbégbà. Mo lépo ni wọ́n ń fẹ́ṣù, ó ní ń fún ọ ládìí, aládò ní ń fún ọ ládìí, mo fún ọ ládìí. Mo wá sọ fún pé ní bá fẹ́ṣù ládìí, àbìlù àbìlù ní bó tọ̀hún ṣayé. Ó lóun ṣe tán, ó lóun ti ṣe tán. Mo wá fẹ́ sọ fún un pé ogún àtàrẹ ọgbọ̀n ọkà bàbà wọn ìbára wọn sọ̀rẹ́ dọjọ́ alẹ́ o. Wúwo ruru ń tọ́ lọ́sẹ̀, inú rẹ̀ ó ru pásá. Àbìlù kó kọlu ohun tí ó dà láàmú, kó kọlu ohun tí ó kọ́ má lè sùn, kọ́ má lè wo gbogbo ṣìṣe ṣìṣe tí bẹ́wúrẹ́ tẹ́wúrẹ́ fi gùn yẹ, òun ni kọ́ bá o. Kára ọmọdọ̀ o. Àbìlù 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 àbìlù.
Aládò, ìgbàró ìmọ̀ fọ́ ọ. Èèyàn tó bá rán mọ́ lẹ́wọ̀n kọ́ mọ́ sàsùn péré a. Aládò, èyí ṣe tó ọ̀fẹ́ kẹ́jẹ́ rí ó rìnrìn àjò. Tí ó lọ, tí ó rìnrìn àjò, yóò kó lákàtà rẹ̀. Wọn ò fi kó gbogbo wàhálà tó ń ṣe ìran òun ni. Òun fẹ́ kó kò fẹ́ kó yẹ pé igi oró tó ń gbé ọ̀dọ̀ òun ni ó ti wù. Fọmọ ilẹ̀ yóò rìnrìn àjò. Ọgbọ́n ẹlẹ́rù ni ó gbé wọ́n ló ṣùṣù ká ìwọ náà ni ọ̀rẹ́ ẹrù ẹ mọ́ kò bọ́ ọmọ ọlọ́mọ jọmọ ó rìnrìn àjò. O ti gbọ́ jọmọ lọ o.
Gbà orókè fún ẹni ọ̀rọ̀. Èkó, àwọn èèyàn gidi wo ní bẹ́ẹ̀ ara àbò ní bo ní jẹ́kọ̀ọ́ kí n lè dẹ́kọ̀ láyé, kí n mú wá rèkó, kí n ẹ́ ṣe ń bẹ́. Ṣé ìyá mi ni ọmọ ní Èkó ni àbẹ́ mi ní ń pè mú rèkó? Àwọn wo ní ń gbé bẹ́ẹ̀? Ibi tí n ò sì dé rí, ń mọ àwòrán kọ́ ọmọ mi ọ lọ bẹ̀. Mélòó mo bí? Kí n mọ́tò kalẹ̀. Ológun náà kẹ́ ẹ ṣeré otí omi. Èkó tí wọ́n lókun a máa rú yìí tí ó rú yẹn lọ, tí wọ́n ní ọ̀sà ó rú yìí kò lérè kó kí n tèmi. Bọ́bá tiẹ̀ wá lọ, ta ni ọmọ náà wọ́ fún Òsàládò? Sẹ́mi náà ní tó máa lọ rí máa yíra lẹ́ndé Òsàládò tí ń tẹnu mọ́ òun ó lè kó, òun ó lè kó, òun ó lè kó, òun ó lè kó, òun ó lè kó. Èèwọ̀ tó bá kú làkàtà mi, àtàrí ni wọ́n èrú òsàdékò, wọ́n lọ sọ káàrin ọjà àdúmọ̀tà báyìí tí wọ́n ta pátápátá nù. Àtọ́ àrílà ẹbẹ̀ sí tí mo fẹ́ kọ́ mọ̀ mi ọ́ yànù. Ẹ̀ wọ́n máa wò mí lọ́ọ̀kan pé ẹ̀ má dọ̀dọ̀ bàbá burúkú yìí o, olórí ibu ni ó burú. Inú ìwé máa pọ́nyàn lè gbà bàbá yàrá ẹni ọ yóò kí mi lẹ́ẹ̀mẹsàn-án, tó bá fojú kàn mí báyìí yóò kí mi lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tí ọmọ dọ̀bálẹ̀. Ẹni bá ṣẹ́jú mọ́ làwọn báyìí yóò máa ṣègbọ̀nsẹ̀ láṣìírí tí mo fẹ́ kọ́ mọ̀ mi ó ní lọ́nu. Bọ́ bá délé ọkọ kó jẹ gàba lórí àwọn bàbá ọkọ àtọkọ, kò lè bá gúnú, kò lè bá ṣe.
Bàbá, nígbà tí ọmọ yín wá yarí báyìí tó lóun máa tẹ̀lé mi padà lọ sí Èkó, ṣé máa lè yọ̀ǹda ẹ̀ fún mi láti padà sékòó báyìí?
Yọ̀ǹda ta ni? Èdè mọ́ ni. Ọmọ yìí ó mú lẹ́kọ̀ọ́, kò gbọ́dọ̀ rè kó.
Òun ló sọ bẹ́ẹ̀.
Òun gán mọ̀ pé wọ́n gbọ́dọ̀ kú òǹlé. Kó kú òǹlé tí ọjọ́ 7 báyìí bọ́ ẹ̀yìn, ní tí ó ṣẹlẹ̀ sí orí ó ṣẹlẹ̀. Ó fúnra ẹ̀ mọ̀ wípé òòṣà aládò òun lòun náwó sóòṣà. Ṣé tọ́ba wa lọ kí n lọ rí mú ọmọ mi lẹ́ẹ̀dẹ̀ bàbá ẹ̀ kó wa máa náwó sóòṣà? Àbúrò ẹ̀ burú ni.
Ẹ má bínú.
Mọ̀ ń kọ́ fún ọ parẹ́. Irú èpè wo wọ́n ṣe fún ọ? Sọ fẹ́ máa kọ́ ọ̀hún sí lẹ́nu ni. Kò rè kó ọgbọ́.
Tó bá wá ju bí ọjọ́ 7 yẹn àbí tó lò bí a week, tó lò bí ọ̀sẹ̀ kan.
Tọ́jọ́ 7 bọ́ ẹ̀yìn, ilé òjò, olè ọjà, gbogbo nǹkan dàrú. Ọ̀dẹ ibi tó bá wà, iná ọmọ sọ lórí bẹ́ẹ̀dì wọn ni yóò wà ń tàfọ́jọ́ 7. Òun náà mọ̀ kí ni sí ọ̀tọ̀ gúgì ọrùn orí ẹ̀ dàrú lọ́rùn ẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú. Ṣé ìwọ náà ti wá gbọ́ báyìí? Wọ́n ní pé ó lè tẹ̀lé mi lọ. Ok, má worry. Daddy, mo ti mọ nǹkan tá a máa ṣe. Màá mú un lọ, bọ̀ kò wá nílò tó ọjọ́ 7 yẹn. Ìgbà tó bá máa fi tó ọjọ́ 3 sí 4, máa dá padà wá sí abúlé.
Kò gbọ́dọ̀ lò tọ́jọ́ 7 o.
Kò lè tó bẹ́ẹ̀, kò lè tó bẹ́ẹ̀. Fúnra mi náà ni màá dá padà wá sábúlé.
Kàtìkàtì.
Ẹ ṣé bàbá. Ó yá, dìde kó lọ change, kó dress up so that ká lè tètè.
Aṣọ èwo? Kọ́ bọ́sọ̀ tí ń bẹ lọ́rùn ẹ̀. Ṣé ẹ ní ọba tèmi jẹ́ ni?
Rárá bàbá.
Sọ lórí ibú ni ọ́ ni? Ṣé kò kú ni? Bó o ṣe ń wo ìyàbàṣu àbákú laṣọ ewúrẹ́, kò lè bọ́sọ̀ ilẹ̀. Tó bá bọ́lẹ̀, ìjì ó bẹ̀rẹ̀ sí ní jà. Ṣé wọ́n ṣàlàyé fún pé o ò lè bọ́ sọ́lẹ̀ ni?
Ẹ ní sùúrù. So bàbá, ẹ̀mí pé aṣọ yìí náà ló máa wọ̀ tẹ̀lé mi lọ sí Èkó.
Tí ààrẹ orílẹ̀-èdè bá ní ọ wá, tó bá lóun ọ̀fà sọ èrí kò ní lọ. Ẹ yo, kálukú ọmọ ẹgbẹ́ ẹ̀dẹ̀ bàbẹ́.
Láì ṣe Father Christmas lẹ́kọ̀ọ́. But tí mo bá ní mo fẹ́ ra aṣọ fún nǹkan pé kí n change, like kí n tú ìṣe kí mo lọ sí boutique.
Sáàkìsà lọ́wọ́ ni ọ̀sà gbogbo ọ̀nà lọ́sàn wá tó fẹ́ báyé mi jẹ́.
Ẹ má bínú.
Bí mo ṣe ń ṣe báyìí, mo ń tí ọ̀ sójú ọ̀nà ọ̀sà ń wọgbó.
No, mo kàn try láti jẹ́ kó meet up pẹ̀lú standard tán fi múra lẹ́kọ̀ọ́ ni.
Ẹ wọ́n ti mọ̀. Bí wọ́n bá ti rí èèyàn ní sọ̀rẹ́ sọ̀nà kọ́mọ́ làmì àwọ̀, ìwọ lọ fẹ́ sọ̀rẹ́ ẹ̀ tó o bá ti lè gbà bẹ́ẹ̀. Ọjọ́ 3 dá padà, ọjọ́ 2 dá padà, tó bá lò tí ọjọ́ 7 bá bọ́ ẹ̀yìn, ó kábàámọ̀.
Tó wọn gbé mi ẹjọ́ lọ, ibi ọrùn mi lásán wà sẹ́yìn lè wọṣọ ni.
Ṣé o gbọ́ nǹkan tí dádì sọ ni? Wọ́n ní pé bó ṣe máa tẹ̀lé mi lélẹ̀ láì ṣe pé a fẹ́ ṣe Father Christmas.
Sọ́run mi lásán wà ní tèmi kọ́ mo wọṣọ ni.
Ṣé kò lálòyẹ ni? Kò lálòyẹ, ìkan ló wà lórí ẹ̀ yìí. Aṣọ tí ń bẹ lára rẹ̀ yìí kò gbọ́dọ̀ bọ́ o.
Ah, lẹ̀lẹ́ ṣubú bẹ́ẹ̀ ṣá. Hello, okay. Mo pé bọ́tù kan wà bẹ́ẹ̀. Oh.
Ah, ọmọ. Ah.
Ṣe
Oh boy.
Ṣe fóònù mi wà lọ́wọ́.
Ọ̀rọ̀ ọmọ ẹlẹ́lẹ̀.
Ah, ṣé ètò wọ ṣé blue gown, blue, ṣé blue ni àbí black ọ̀tẹ̀?
Ó ṣàkọ̀wọ̀ kankan.
Ó wọ kọ́lọ́kọ̀ báyìí. Ẹ tó wá yóò kọ́ ló ń stagger báyìí.
Èmi ò yóò.
Ọmọ.
Ah, wèrè ni ẹ o.
Kí ni ẹ?
Ah, ọwọ́ ìṣàbùsà.
Kí ni mo ṣe?
Ó gbé stripper ẹ wálé.
Ah! Ẹ kì í ṣe gẹ́ẹ̀ tó parí ajé tó nǹkan lélẹ̀.
Mo sọ náà, mo sọ, mo yí ah. Bí stripper ẹ ṣe ń bá ẹjọ́ yẹn, ó máa gbé, oh my God. Wèrè. Orí mindset. Ibi tó ti bọ́ pátá ló ti mọ̀ pé wọ́n tán lé rẹ̀.
Mo ṣe wò báyìí, dàbọ̀ tún sexy gan lójú mi báyìí.
Ó bàbá. Jẹ́ kí mi sáré ka Bible.
Bàbá bàbá oṣù.
Fẹ́ ka
Ẹ sáré ṣe one or two rounds náà. Ẹ̀dẹ́ bá parí ọ̀dọ̀ lórí.
Ẹ yà máa wẹ́ẹ̀dù lọ, wẹ́ẹ̀dù máa wọ set. Ah, bàbá o.
Aṣọ ẹ̀ tún change lójú mi o. Láyé pé bí shiny shiny gown ló wọ̀ tẹ́lẹ̀.
Kò wọṣọ ọ̀dẹ̀, ṣé stripper máa ń wọṣọ ni?
Eléyìí ti jọ kakí lójú.
Ẹ wo dúró, bàbá. Ọmọ pé ìwọ máa ń pẹ́ lórí ẹ̀. I am a noodles man.
Ah, òótọ́ ni.
Màá sáré shoot shot. Màá sáré wá. Ìwọ dúró báyìí.
Àbí á kí bí wọ́n ṣe ṣe kí máa.
Mo fẹ́ kọ́ lodò báyìí.
Okay.
Ó ti yẹ.
Bí a kí máa ṣe láti ọ̀dà.
Right there, I love it. Come here, daddy. Mo láì bàbá ẹ ṣe mọ́.
Kí ló ṣẹlẹ̀? Mo gbàdúrà.
Kí ni? Stripper tá a gbé wá. A ṣe bẹ́ẹ̀ fún un. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn, mo dáràn. Ṣèyí, Ṣèyí, kí lẹ ṣe?
Kí ló ṣẹlẹ̀? Smoke on.
Ah, ẹ jọ wọlé gan. Stripper wà mí bá tẹ́lẹ̀ o. Kíkọ́ kì í ṣe stripper yẹn ni.
Stripper. Stripper.
Dami. Ó ti sọ fún mi pé stripper.
Wait, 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 ẹ dúró náà, ẹ dúró náà.
Wọ́n ti sọ fún mi pé kò ṣe.
Ẹ dúró náà. Ẹ dúró náà, ẹ dúró náà.
Aṣọ rẹ̀.
Ẹ dúró náà. Ẹ guys, ẹ dúró náà, ẹ dúró. Ẹ dúró náà.
Dé. Mo dáràn, wàhálà ti dé.
Did I just slept with the gods?
Wait. Yeah. Kí ni mo fẹ́ sọ fún ara mi?
Ah!
Kí ni mo fẹ́ sọ fún bàbá mi? Ẹ ti bá yé Ẹ ti bá yé mi jẹ́.
Wait.
Ah!
No.
Ah! Ah!
Wait, ẹ dúró, ẹ jẹ́ n think now.
Ṣèyí.
Ah, there is no thinking. Mo bóríṣà sùn, man. Mo bóríṣà sùn, man.
Bẹ́ẹ̀ kò sí lọ. Are you mad?
Ah, mo bóríṣà sùn láyé mi ṣá.
Ẹ̀yin.
Ah, mo
borí. Gbogbo àwọn ọmọ tó wà nínú club.
Ẹ̀yin guys.
Ẹ wọ́n ní kankan gbé.
Ẹ̀yin guys.
Olóbìnrin rẹ̀.
Ṣèyí, I blame you for this.
Orí ẹ̀ ò pé wẹ́rẹ́.
You want to initiate kìíní. You want to initiate kìíní. I blame you.
Sọ fún mi pé kò kí n ṣe stripper. Kò kí n ṣe stripper. I thought it was a stripper. I'm sorry. I'm sorry.
Hey! Ẹ wò, ẹ dúró, ẹ dúró, ẹ dúró náà, ẹ dúró náà, ẹ ti, hey, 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 hey.
Wọ́n ní ọmọ yìí ò gbọ́dọ̀ lójú ọjọ́ 4 lọ.
We need a solution.
Olóbìnrin ò sọ̀rọ̀.
We need a solution.
We need a freaking solution here. Ṣèyí, Ṣèyí.
Ah, I slept with the God.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ já gbé lọ fún daddy ẹ.
That's right, that's right. Ọ̀dọ̀ daddy ẹni lóòótọ́.
Exactly.
Ah, ọ̀dọ̀ daddy
Oh yeah.
Ṣé o wà òkè? Ó ṣe jẹ́ pé nǹkan tẹ́lẹ̀ bá ti sọ báyìí ló máa ń sọ.
Kí ló fẹ́ kí n sọ? I already slept with the gods. A ti ṣe nǹkan máa ṣe. Àdá ti gé wọn lọ́wọ́ oníkọ́lù sàdá sígbó. Ṣé àdá ló yẹ ká sọ sígbó ni àbí ká de bandage mọ́ tó gé?
Orí ẹ̀ ò ti dà.
Right?
Torí ẹ̀ ò bá dàrú, ó ní máa sọ trash ló ń jáde lẹ́nu.
Oh my God. Oh my God. Ó padà boríṣà sùn láyé mi ṣá.
Okay. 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 Hey, guys, hey, guys. Bóyá ká ṣàwọ̀ ẹlẹ́wọ̀n.
Ìyẹn tún dáa.
Ká lọ flush inú toilet.
Ó tún nice. Wọn ò ní fi rí traces ń pé yàn kú síbi.
Mo dẹ̀ lè yìnbọn pa ẹ̀yin méjèèjì. Mo lè waste life.
Why?
Ṣe fẹ́ kó bá mi ni? No, ẹ sọ fún mi, ṣe fẹ́ kó bá mi ni?
Ó dẹ́ kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Èmi rẹ̀ sì.
Ṣe fẹ́ pa mí ni? Mo ti dárò.
Mo ti boríṣà sùn.
Bring up your own solution. Solution ẹ wá now.
Oh! Oh! Ah! Ah! Mo kú, mo kú, mo kú, mo kú, mo kú, mo kú, mo kú.
Gbé mi. Gbé mi.
Solution tó wà ní tí mo fi pa lè ṣe right now.
Tèmi ti bá mi o.
Ó ní ká lọ drop ẹ̀ sínú go. Anybody ò dẹ̀ ní rí wa.
Ìyẹn tún nice. Ó tún my bad.
Bẹ́ẹ̀ ló ṣí lọ.
I'm sorry.
Pọ̀nú.
Hey!
Ah! Àbọ̀ wa bá ní ọ̀rẹ́ yín méjèèjì o.
Gbogbo nǹkan tẹ́ bá sọ ló dáa. Gbogbo nǹkan tẹ́ bá sọ ló dáa.
Ẹ jẹ́ kí kọ́kọ́ lé lọ ná.
It's alright, it's alright.
Oya, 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 ẹ já gbé lọ.
Hey!
Ẹ já gbé lọ, ẹ já gbé lọ.
Kíre olóbìnrin, kí ló dé tí okùn àgbo wa fẹ́ dórí ìwọ dúró? Abẹ́rẹ́ ṣe bọ́lú adẹ́tẹ̀ tí tètè ọ̀dà lónìí. Mo dára. Ah!
Aráyé burú ìkà lènìyàn, ẹ̀rù ń bà mí o.
Ah! Wọ́n ti kàn mí léyìn ọ̀kan. Wọ́n ti kàn mí léyìn ọ̀kan. Olóbìnrin o, wọ́n ní yúnmúyúnmú ọ̀pẹ tó kirikiri ọ̀pẹ kún. Adífá fún ògùn jọ́ tí lọ́ọ̀rẹ́ fi àdá àdé lànà lájùlé. Ọkọ lálátẹ̀lé àdá ẹ̀wùrì ńlọbíbọn ọba lé arọ bàbá tó bí ẹ lọ́mọ lákàáyé ló sàbẹ̀. Èèyàn tí ó wẹ̀kún ní òtútù olúwarí ọ̀tọ́jú kíjìpá, ẹni tí ó sọ̀rọ̀ ẹ̀ sọ̀nà olúwarí ọ̀làmì àwọ̀. Ha! Ha! Olóbìnrin, èèwọ̀, èèwọ̀. Ah! Yé yé, mo dáràn, mo dáràn, mo dáràn. Èèwọ̀. Ọ̀yà dé ǹdẹ alára ọmọ ògbólú ajé ajérò ọmọ ògbólú kẹrin ara fẹ́ òdáyé èrò ìfẹ́ òdua ẹnẹ́bí lérè wọn làwọn mélòó ni wọ́n ṣe. Wọ́n ní wọn ní sáwọn méjì, kí n sáwọ ayé, kí n sáwọ ọ̀run, àwọ̀ ọ̀gbọ́mọlàkà sọ́ọ̀fì ẹ̀jẹ̀ òró là bóṣù àwọ̀. Ọ̀yà ǹdẹ ẹ̀rùgàlè kó dìde, ẹ̀rùgàlè kó dìde. Ọ̀yà dé. Wọ́n ní agákalásà, agákalásà, ọ̀tẹ́mọ̀rìwọ̀pẹ̀mọ́yẹ, ọ̀tẹ́mọ̀rìwọ̀pẹ̀mọ́yẹ, òdìgbò ní ìyàngàn ńlọ sáfà fún ọlọ́gbọ̀mọ̀sọ ńjọ abẹ́rẹ́ ọ̀rẹ́ gbòòrò náà. Wọ́n pa kúrò bójú ayé, wọ́n gbáyé korí omi, wọ́n mú ọ̀já, wọ́n èèpá kájà lẹ̀ òkìkà ìdùbúlẹ̀ kú ìtàkùn ọ̀run àgbè nígbàgbé dìde. Ẹ̀yin ológìní ọ̀gbọ́dọ̀ kanlẹ̀ bọ́wọ́ rẹ̀ bá jágbára. Ọ̀yà dé kókò dé. Kò dára orí mi o. Dìde dìde. Mo gbé, mo gbé o.
Aládòó.
Ah! Ah!
Kọ̀tán àfìgbà tó sorí kókó sí ẹlẹ́dàá rẹ̀.
Yé!
Ọmọ àṣẹ o. Ẹni awí fún ọba jẹ́ ọ gbọ́.
Ah!
Èèyàn tí ọba gbọ́ yóò fọwọ́ àbámọ̀ hánu. Kí ló fẹ́ kẹ́lẹ́dàá ó ṣe fún ọ tí ò ṣe fún ọ? Olówó, ọlágbára, olóògùn, síbẹ̀síbẹ̀ náà iṣẹ́ ẹbí ló fi ń ṣe. Ọmọ àṣẹ o. Ó ti gbàgbé pé ìkà ó kò níkà. Bọ́ pẹ́ títí ibi ọba oníbi. Tó mọ̀dé ìmọ̀dúró o. Oyin ṣe tán, oyin re kókó ogi. Bẹ́ẹ̀ ń tẹ́lẹ̀ dàbá padà lẹ́yìn ẹ̀, yóò jìyà láyé, yóò tún jìyà lóde ọ̀run.
Ah! Ah! Olóbìnrin, olóbìnrin, n ò ní gbà, n ò ní gbà, àìmọ́lẹ̀ àmọ́yan.
Aráyé burú ìkà lènìyàn, ẹ̀rù ń bà mí o.
Olùmí dàgbà ọmọ sí lójú fèrè. Agudẹ lọ́tún, agudẹ lósì, ọ̀bàrà nàkífọ́ yàlù mẹ́fà. Ẹyẹ fẹ́ jẹ̀fọ́ ẹyẹ sẹ́ra, àwùjọ jẹ̀fọ́ àkàlàmọ̀gbò, ọ̀dà mímọ́ lọ, mọ̀ rẹ̀ dẹ̀ mi, mọ̀ rẹ̀ dẹ̀ mi. Ha! Èyí ti ṣe. Ta ló ṣèṣe ìdágìrì? Ìdágìrì ó ti àjábọ̀ lẹ́yìn ẹkùn. Èèwọ̀, èèwọ̀, n ò ní gbà, n ò ní gbà, wọ́n wádìí ẹ̀, wọ́n wádìí ẹ̀. Ẹ̀yin onílẹ̀, mo fẹ́ rí kórógó tí kóró mọ̀, ṣùgbẹ́ṣùgbẹ́ tó ṣùgbọ́, agogo jáwé jáwé, adífá fún bí ojú mi tó, apùfẹ́sẹ̀ mi rè, gbogbo tí bá mẹ́bẹ̀, mo fẹ́ kójú mi tó báyìí.
Ìkà ẹ̀rù bà mí o, ìkà lènìyàn.
Ha! Ah! Àwọn ọmọ ìkọ́ yìí, mo dáràn. Àwọn ọmọ tí mo gbẹ́ lẹ́yìn, eyín wọn mú hán, wọ́n sì fẹ́ yàn kí n jẹ. N ò ní gbà. Bẹ́ẹ̀ bá dúró bí odó, wọ́n bá yín dúró. Tẹ́ ẹ bá dà wẹ̀rẹ̀ bí odò, wọ́n bá yín dà. Wọ́n fi yé yín wípé odò yín ti gbégi ní bùnbùn. Ẹ ní farare sàn. Sukugbadé ọmọ atọ́, òsèmi ní gbókun ọmọ gbóná. Jíbówú alágbẹ̀dẹ ọ̀run. Lágbára owó sọ̀nà bẹ̀. Ẹ̀yin àgbààgbà mẹ́ta tẹ́ ẹ mọ̀ díẹ̀ ta. Iṣẹ́ ikú mo gbéra yín o. Kẹ́ ẹ lọ ṣẹlẹ̀ wọn wò ó, ọ̀dẹ wọn wò ó, kí wọ́n tó kòròkò, wọ́n bó kòròkò tó, wọ́n máa wọlé lọ́ọ̀kan báyìí, wọ́n máa délé, kí wọ́n máa wọ̀nà, wọ́n máa dọ̀nà. Ẹ̀yin àgbààgbà! Yéé! Ah! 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 Yé! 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 Ah! Ah! Èèwọ̀! Ah! Ah! Èèwọ̀! Bàbá ní àmọ́ alákẹ́ lórí ewé. Adéwé àbábẹ́ wẹ́rẹ́. Kábàárọ̀ gidigba. Lálẹ́ odò. Àdúgbò àmọ́ gbọdọ̀ sàn. Ìjà pọ̀mọ́ lọ́rọ̀ láàrin. Yé! Ọmọ ọlọ́rọ̀ àdàsẹ́ mórí. Àmọ́ yé! Ah! Ẹ bá wá obì kòdògbò, obì kòdògbò, obì kòdògbò. Ah! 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 Àkọ́jẹ́ ewé olúfẹ́ òdáyé, èkejì ewé olúfẹ́ òye, ẹ̀kẹta ewé olúfẹ́ jìkan, kó domi, kó tètè. Ah! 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 Ah!
Ẹ̀rù bà mí o, aráyé burú, ìkà lènìyàn. Ẹ̀rù bà mí o. Hey, mélòó la fẹ́ kà ó, mélòó la fẹ́ sọ o? Ẹ̀rù bà mí o, ìkà lènìyàn. Inú ẹ̀dá jìn, oh, ẹ̀rù bà mí o.
Ta lélẹ̀? Báwo ni wèrè ṣe wọlé? Dẹ́mi! Dẹ́mi lọ́la! Hey, hello, hello! Jáde, jáde mi!
Hands up, everybody!
Ẹ̀yin wọlé tẹkùn. Ajá tó bá sì wọlé tẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀. Torí pé kí ni, ọjọ́ tí ẹ bá mú afẹ́fẹ́, ọjọ́ náà lẹ́ tó lè rí mu mi.
Afẹ́fẹ́ kill there, shut up! Move it, shut up! Afẹ́fẹ́ kill there, come on, take her, bring her!
Ó fẹ́ fi ẹ̀yà ayé o.
Move! Move there! Afẹ́fẹ́ kill you there.
Move it, move it, move it, move it, move, move it!
Ah!
Move!
Move it, move it!
Move, my friend.
Move it, move it, move it, move it, move it!
Labalábá tó bá ti bọ̀lẹ̀kùn ọ́, aṣọ rẹ̀ á fàya. Yeah, mo ráyè mo sá ọ́.
To be honest with you guys, you are a good ambassador of the youth of this country. Ṣé rí, tó bá jẹ́ wípé gbogbo Àwa tá a pera wa ní ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí, tá a bá lè fọwọ́ wẹwọ́ pẹ̀lú ìjọba, ìlú yìí ò bá dáa ju bí ó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá a pè lọ́dọ̀ yìí ló ní àǹfààní sí kí àwọn òbí wọn kí wọ́n san owó iléèwé wọn, kí wọ́n monitor wọn pé báwo ni ẹ̀kọ́ wọn ṣe ń lọ sí. Ìyẹn nìkan ò tó fún ọ̀dọ́ tó bá fẹ́ kí ìdàgbàsókè kó fẹsẹ̀ rinlẹ̀ nínú ìlú yìí. Ó ṣàǹfààní fún ọ̀dọ́ náà láti wá ọgbọ́n àtinúdá kan tó lè máa ṣe, bóyá bíi vocational training tí òun náà lè máa ṣe. Kì í ṣe pé lẹ́yìn ìgbà tó bá kúrò nílé ìwé ló máa máa rò pé òun ò tí ì gbà wọ́n síṣẹ́ tí ò sí. Ẹ má gbàgbé wípé ààrẹ orílẹ̀-èdè yìí kan ti sọ nígbà kan rí wípé kò sí iṣẹ́ kankan ní federal government fún àwọn tó ṣẹ̀ ń jáde nílé ìwé, and that is the honest truth. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ̀kọ́ kan ti wà, bóyá ṣe ọwọ́ kan ni àwa ọ̀dọ́ náà ti fi àsìkò tá à ń lọ sílé ìwé tí àwọn òbí ń sanwó yẹn, làwa náà ti fàǹfààní yẹn kọ́, nígbà tá a bá jáde nílé ìwé, àníṣe máa wáṣẹ́ kiri. Let me tell you this: àwọn kan á máa sọ wípé torí pé àwọn ò níṣẹ́ làwọn ṣe bẹ̀rẹ̀ sí ní kọwọ́ bọ inú ìwà àìṣedéédé. Kì í ṣe excuse, kì í ṣe excuse. Gbogbo ìwà tí ẹnikẹ́ni bá wù ó fi represent family wọn ni. Tí ẹnìkan bá torí pé òun ò níṣẹ́ lọ́wọ́ tó bá lọ jalè, wọ́n máa pa. Nídìí èyí, a gbọ́dọ̀ mọ̀ wípé anywhere tá a bá ti bára wa, à ń represent family wa ni, and we should be able to represent our family well. And I want to appreciate you guys for doing your job diligently. Tẹ́jú, Báyọ̀, Kúnlé, tó bá jẹ́ wípé irú yín yìí tẹ́ ẹ bá lọ pọ̀ díẹ̀ sí nínú iṣẹ́ ọlọ́pàá, a lè máa ṣe iṣẹ́ wa ní àmúdójú àmì. Gbogbo nǹkan tí a bá dáwọ́lé yóò lè máa jẹ́ àṣeyọrí fún wa. And I'm so proud of you guys. I'm so proud of you guys. Ẹ arrange kí wọ́n gbé Gbèmí lọ sí court ní ọjọ́ Monday. Nǹkan tó bá fẹ́ sọ, kó lọ sọ fún wọn nílé ẹjọ́. Kẹ́dẹ̀ make sure wípé ẹnì kẹta tó sá lọ yẹn kò jábọ́ gbé. Ẹ dẹ net wa káàkiri. Ẹ jẹ́ ká fimú fínlẹ̀, ẹ jẹ́ kí investigation wa sì tẹ̀síwájú. Ó dá mi lójú wípé bí ẹ ṣe ń ṣe iṣẹ́ ẹ̀ bọ̀ látẹ̀yìn, tẹ́ bá tún tẹpẹlẹ mọ́, ó dá mi lójú wípé àgọ́ wa ló máa dé adìẹ. And I want to assure you of something. I will mention your diligence to the national headquarters.
Ah, wow.
Thank you so much,
Thank you, sir. Thank you, sir.
I will make sure I do that because you guys deserve to be compensated. Wow. Well done, eh?
Thank you, sir.
Well done.
Yeah, permission to follow, sir.
Permission granted. Well done, guys.
Ṣàgbèmí sórí bí ọba yá ara ẹ dé, ká wí fún ni ká gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo sọtánìsì, ẹni ọkàn lọ́mọ, ẹni ọkàn lọ́mọ tó bá kalẹ̀ tán ní ìsín kò ní mọ ní ti ẹnìkan. Wàhálà tó kó rẹ̀ sí yìí ní ìsìn ní ìsìn sọ wá rọ́gbọ́n ẹ̀dá. Àwọn agbẹjọ́rò gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, àmọ́ èmi ò rò pé ẹ̀pá burú. Ẹlẹ́dàá ẹ̀ bá wá lè bọ́ ṣe tó kó ọyọ nínú ẹ̀kan eléyìí tó kó rẹ̀ sí, ọ mọ̀ pé ilé ayé ò rí bó ṣe pé ó tún wà rẹ̀ ṣe.
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Mo kú. Mo kú. Yé! Ayé mi ti bàjẹ́ o. Yé! Mo bí tí mo. Ayé mi ti bàjẹ́ o. Yé! Dádì mi! Dádì mi! Ayé mi ti bàjẹ́. Mo kú. Mo kú.
Yeah, tẹ̀rí wọn ẹ̀sà. Ọ̀rẹ́ tani kò tó gbọ́, ẹni àbínibí.
Are you sure you can cope here? Because it's not an easy environment for girls.
Wọ́n ti ń di kí wọ́n bọ́ ọ lọ.
Wo ohun tí mo sì wá gan-an nù.
Mo fẹ́ gbé tán, fẹ́ fẹ́ bí ìyàwó.
Èjìdé. Abẹ́rẹ́ obìnrin tó fẹ́ mọ̀ sí bí ọkùnrin.
Ṣẹ̀dẹ̀ rí léèwé tí mo wà yìí, ibẹ̀ ni màá fi parí. Kò sì sí nǹkan tẹ́yin mẹ́tẹ̀ẹ̀ta lè ṣe sí.
Balùwẹ̀ rẹ tó lóun ó dodo, ojú wa ni ó ṣe.
Bí ọmọbìnrin bá ní pé òun fẹ́ kàwé, ó yẹ ká gbà á láyè ní.
Sọmọdé sanwó yẹn.
Ọba, ẹ dákun, èmi èso oníranù o. Ibo lẹ ti rówó?
Ohun tó bá tó ń ṣe nínú ẹ̀kọ́ rẹ̀ kò fi ṣe.
A ní kọ́ ọmọdé má dẹ̀tẹ̀ tó bá ti mọ̀ kó lè dá gbogbo.
Ilé tí kò lọ fẹ́ yà, ọ̀ lọ́rọ̀ gbọ́.
Obìnrin tó bá ti kàwé jù, ẹnu rẹ̀ ká wọn.
Ìwọ máa wò ó tí ẹ.
Ẹ̀yin obìnrin ìlú náà, ẹ tún kọ̀yìn sí mi.
A kọ̀ mọ́ ọ lọ.
Ó dìgbà.
Ọmọ mi ò kidnap o, ọ̀gá yahoo yahoo ló ń ṣe.
O fẹ́ jẹ́wọ́ fún mi ni.
Kí ni mí ní ká máa ní sympathy for victim?
She's my person, my cousin, as a matter of fact.
Ah! Gbogbo igi tọmọ mi bá ti tó bá ti gbà wọlé báyìí, àwọn ọmọ máa dùn fún ni. Mo ní kẹ́ má gbowó lọ́wọ́ ọ̀rẹ́ mi, ẹ wá lọ ń gbowó lọ́wọ́ ẹ̀, ẹ fẹ́ kí n jẹ haram.
Are you normal at all? Ọmọ mi dà.
Wàhálà ti wà o.
Ẹ bá mi wá ọmọ mi, ò bá mi wá ọmọ mi.
Kí ló ṣe yín gan?
Tèmi bá mi.
Ẹjọ ìyẹn máa make sense.
Ebi ò pàgbìrà ló sọ pé òun ò jẹ pákí.
Ẹ gbà mí, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ.
Yé! Mo dáràn.
Wo gidigba ló ní inside check o, lójú ní ọba, ọmọ bá ní o.
Ó fi kún ṣeré labalábá tó bá ti